Lọ o, Aláké tíyà ẹja lọ. Ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ abẹ ní adé ojúọlá pé tí wà lè lọ́dún. Olúwa kàmí kún alóore ògo, ìwọ lọmọ Abẹ́òkúta, ìlú rere, ìlú àwọn ọ̀jọ̀gbọ́n, ibẹ̀ náà gbé bí Dámilọ́lá, Ẹ̀gbá ọmọ Lísàbí. Báyìí sí báwa ọmọ Alákéjọbí. Bá gbé bá láwùn aláwùn aró. Mo pẹ́ bá lùkọ́ bá láwùn aláwùn ó sùn. Bọ́mọdé sí bá láwùn ìgbé bàbá wọn ní kọ́kẹ́. Èmi Àdùkẹ́ láwùn lónìí mo wá rí bá fọba kọ́dà ayé. Ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó níbẹ̀ bí ó mọ̀ bẹ́. Àdùkẹ́ tó rí ìta ni mo ti ń ké pẹ̀lẹ́dùmarè báyìí ná. Mẹ́bí nítorí Dámilọ́lá ojú ọ̀la pé Àbẹ̀ní Adé o. Olúwa kàmí kún alóore ògo. Òkú ọdún, òkú yèdùn, ọdọọdún là ń rorógbó. Ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Mo pàbúrò rẹ̀ ló gbé mi dé gbàgede. Ájìyà Tọ́kẹ́ Adé. Àmínà ló ní wàá máa pèrè ẹ̀gbọ́n òun dáadáa. Ó ní òkú ọmọ ṣe, òkú àgbàlagbà ó nínú obìnrin. Ó ní òkú àdúró tí òun lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, lọ́jọ́ rírí mu, lọ́jọ́ àìrí mu. Ó ní ọjọ́ kẹ́rẹ́pẹ́ bí sùn lọ́pọ̀. Ó ní ẹ̀gbọ́n lẹ́gbọ́n òun, Àbẹ̀ní Adé o. Dámilọ́lá, Olúwa kàmí kún alóore ògo. Òkè òkè ló mọ̀ ló ní jábọ́. Ọlọ́run ò ní pa, Ọlọ́run ò ní mú ọ. Ó ti sọdún èyí náà, wàá dàgbà wàá dògbò lórí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mọ̀mọ́ Bọ́lúwa ti fẹ́, mọ̀mọ́ Bọ́lájí Heritage. Mo pẹ́ kò sí bó o bá ti pẹ́ nílé ayé tó. Àbẹ̀ní Adé Dámilọ́lá onímọ̀ sàré ọmọ. Ọlọ́run ò ní fọmọ dààmú rẹ̀ láyéláyé. Ó jẹ́ mọ̀ ṣe jẹ́jẹ́ kí n mọ̀ ṣe wàrà ṣe sàré lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ó dàgbò lé àbàtì ògúnjọ́ bí nítòkò lẹ́gbàá lákẹ́. Ẹ̀gbọ́n mọ̀ yúnmùyúnmù lòrò ń kí ọmọ níjọ́ ogun ọ̀la. Ìjàmọ̀ ọmọ pọ́npọ́n rọ̀rọ̀ ọmọ ọjà rẹ̀ dòdò. Àbẹ̀ní Adé Dámilọ́lá mọ̀ ń gbọ́ bí mo ti ń po kí àwọn bàbá tó bí ọlọ́mọ. À ń torí ọ̀já jà, ọ̀já níta níjà lẹ́yìn kùlé òun. Ọmọ kíbi ní àròkùn sáyò. Olúwa kàmí kún alóore ògo. Ọmọ olówó ní tan náà sàn. Kótó sí tó tàn tòru nílé bàbá rẹ̀. Ọmọlá, ọmọdé, ọmọ owó, ọmọ olúwo, ọmọ ọlásùkò mọ gbọ́ bí mo ti ń po kí àwọn bàbá rẹ̀. Ẹ̀gbọ́n mọ Lísàbí agbóǹgbò àkàlà. Ọmọ eríjogún ọ̀la o. Ẹ̀gbọ́n mọ yúnmùyúnmù lòrò ń ké. Dámilọ́lá o, Àbẹ̀ní Adé. Mo ní sọ́mọ́ pàwọ́ egungun lobìnrin lè ṣe. Àwọ̀ gẹ̀lẹ́dẹ́ lobìnrin lè wò. Bóbìnrin bá fojú kòrò òrò àgbè lọ nílé bàbá tó bí ọlọ́mọ. Olúwa Dámilọ́lá o. Kékeré ẹ̀gbá máa pẹ̀ ẹ̀gùn. Àgbàlagbà ẹ̀gbá máa pàràbà. Tèwé tàgbà tí baálẹ̀ wọn máa pàpọ̀ tí owó nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá ọmọ Lísà bí ọmọ gbòǹgbò àkàlà. Ojú ọlọ́pẹ́ o. Bí wọ́n ti ń ṣe lóde Ẹ̀gbá Aláké ni wọ́n ń ṣe ní Mọ́kà. Wọ́n mú mi sẹ́mi-sẹ́mi ní Mọ́kà. Wọ́n mọ̀ dògún lẹ́gbà láké. Wọ́n ń gàràfà ní Mọ́kà. Mo pé wọ́n ń góòlù mọ́ lẹ́gbà láké sẹ́rọ̀ mo pa ni. Ó ti sọdún èyí ná. Wàá ṣe tẹ̀mí ìtòwó tọmọ ta tètè kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Alóore ògo. Ayé kì í rídìí òkun, ayé onírìdì rẹ̀. Ayé kì í rídìí ọ̀sà, ayé ọmọ nírìdì rẹ̀. Ayé kì í rídìí ọmọ onígèlègèlè, ayé onírìdì rẹ̀ láṣẹ ọba tó jẹ́ òrọ́dún tuntun. Àṣeyí sàmọ́dún, ọdún ayọ̀ ló mọ̀ bá wọn ṣe. Ìròyìn tó wá ṣe tiẹ̀ nínú afárá. Ìran àfibọjọ́ ṣe tiẹ̀ nísàlẹ̀ ọjà rẹ̀. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ arẹwà lóbìnrin. Ọmọbìnrin takuntakun tí ń ṣiṣẹ́ àkìn. Mo pa àbúrò rẹ̀ ló gbé mi dé gbàgede. Ájìyà Tọ́kẹ́ Adé Aminatu ló ní mọ̀ pé ọbẹ̀ ológun ẹrú. Ó ní mọ̀ pé ọbẹ̀ ológun ọba àjà. Ìwọ ti sọdún èyí náà tọwọ́